Díẹ̀ díẹ̀ o. Going, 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 and it is gone.
Àfihàn ráńpẹ́ yìí ni ó bẹ̀rẹ̀ ètò ìbúra fún àwọn adarí ẹgbẹ́ tuntun ti Ọbádà Sparkling Lions Club, Abẹ́òkúta District 404B3 sí ìgbà ọ̀tun. Ètò náà tún fún àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún láyè láti jẹ, mu kí wọ́n sì ṣe àjọyọ̀ papọ̀.
Tí ń ṣe lẹ́yìn, ó gbọ́dọ̀ ṣe kó túbọ̀ ṣiṣẹ́ takuntakun láti lè ran community lọ́wọ́, láti lè ran àwọn ènìyàn lọ́wọ́.
Inú mi dùn fún president tuntun. Mo gbé òṣùbà fún nítorí pé ó jẹ́ nǹkan ìwúrí fún iṣẹ́ takuntakun tó ti fọwọ́ sọ̀yà pé òun máa ṣe láàrin àwọn lion.
Ààrẹ tuntun Ọlárẹ̀wájú Adébùkọ́lá Akínoṣó àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ yòókù tẹnumọ́ ẹrù iṣẹ́ tí ó já lé wọn léjìká, wọ́n sì ṣetán láti ṣe àṣeyọrí iṣẹ́ wọn.
Fún láti máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ràn láti máa fún ènìyàn. Mo máa sọ fún Ọlọ́run nínú kékeré tí Ọlọ́run fún mi kó ràn mí lọ́wọ́ láti máa ṣe fún yàn. Mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé mo like láti máa kó ènìyàn mọ́ra. So nǹkan tó ṣe tó mú mi gangan láti lọ join ẹgbẹ́ Lion yìí nìyẹn.
Lions Club, nǹkan tó wà pàtàkì fún ni pé ká ṣàánú yàn, and nígbà tí mo jẹ́ alákòóso, mo make sure pé a ṣàánú fáwọn tó jẹ́ ká ṣàánú fún, àwọn afọ́jú, àwọn tó nídìí nǹkan, gbogbo ẹ̀ a ṣe fún wọn.
Ọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ nípa ìlera tí ó sọ pé "Ìlera lọ́rọ̀", èyí tí oníṣègùn Adéwùnmí Aláyàkí tẹnumọ́ pàtàkì àbójútó ara, ìyára ọpọlọ, ìmọ̀lára àti ẹ̀mí láti ní àṣeyọrí ní ayé. Ètò náà tún ṣe àfihàn ìgbàwọlé àwọn ọmọ ẹgbẹ́ tuntun, ìkówójọ fún iṣẹ́ àkànṣe láti mú ìgbé ayé rọrùn fún àwọn èèyàn àdúgbò náà. Ṣódé Adédọ̀yìn ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.